Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ lágbo òṣèlú?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rò yẹ́.
A padà dé lára ọ̀tún ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó lé kéka Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọkàn mi balẹ̀.
Ó balẹ̀.
Ọkàn mi balẹ̀ dandan mo lólúwa.
Ẹ jẹ́ kán mọ̀.
Ọkàn mi jẹ́ tó bá ń gbọ́, jẹ́ kán mọ̀.
Jẹ́ kán mọ̀.
Oh God of mercy, ó pọ̀ pọ̀ pọ̀.
Ó yà payaski.
Thank God it's Wednesday.
Ee, kò tí ì di Friday.
Ẹ ká máa thank God.
Ojoojúmọ́ náà la máa dúpẹ́.
Ojoojúmọ́ la máa dúpẹ́. Kọ́lọ́wọ́ ṣàánú ni. A tún ti dórí ètò lónìí.
Bíbaládé.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ẹ ó pìpì ó pọ̀ pa. Ó pìpì ó pọ̀ gan. Kò ní tán lágbára Ọlọ́run.
Àmì àṣẹ ìdìbò rẹ̀ ẹ̀ ǹlẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ sì tún kú kalẹ̀. A tún ti dé sí yín lọ́rùn náà Sọ́run wọn la dé sí àgbájú wọn.
Àti dé, àti dé.
Ọrùn yín kan la dé sí.
Bí ó bá tiẹ̀ wá dé sí asá àti dé náà ni.
Àti ẹ̀ lè dé sí.
Àti dé.
Ṣé ẹ gbé tẹlifíṣàn yín sọ́rùn ni? Ká ní pọ́rùn lẹ́ bá gbé sí, àjẹpọ́rùn yín la dé sí gbà náà. Àmọ́ tẹ́ bá ti gbé sọ́rùn, adé sí yín wájú.
Adé.
Torí ẹ̀yin wà wájú wa báyìí, àwa náà wà wájú yín. Oníkálukú lè jọ ń wòra wọn. Ẹ̀yin wò wá, àwa náà ń wò yín. Àwa ń rí inú ẹ̀mí.
À ń rí wọn nínú ẹ̀mí.
Ẹ̀yin ń rí wa lójú ara.
Lára.
A yàtọ̀ síra wa. Ẹ kọ́kọ́rọ́ ìjọba ọ̀run rè ẹ lè rí ojú ara lẹ̀ fi ojú ẹ̀mí lè fi ń sọ̀rọ̀. A tún dé lónìí náà nù.
Adé, adé, adé.
Ọlọ́run ọba mi ni kì í ṣe èèyàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìwé ìròyìn tún ti pọ̀ bíbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń wò wá, àdúpẹ́.
Àdúpẹ̀pẹ́ òkun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ yín. Torí bí ọba sọ́lọ́run kò lè sí ẹ̀yin. Bí ọba wá sí ẹ̀yin,
kí la fẹ́ mọ sí ń bì?
Àlejò kò síbi tá a wà yìí.
Láíláí.
Ọpẹ́ ńlá náà ni a dú fún Ọlọ́run bá mi Èdùmàrè.
Ọpẹ́ ni.
Èmi Samuel àti Adépéjú látùjọ máa tukọ̀ ètò lónìí. Bó o láti ṣe gan-an o, ń bo ní ká gbà wọlé o. Adépéjú.
Oh.
Adépéjú.
Oh.
Adépéjú.
Bẹ́ẹ̀ tí ń pè mí mò ń jẹ́ etí mi
Ó ń ṣe mí bíi kí n súnmọ́ ẹ.
COVID wà ń ta o. COVID wà ń ta.
Èmi tẹ̀ ń wò pé Kádébáyọ̀ wà lọ lé wa kò ní. Eré tí láàgbọ̀dọ̀ súnmọ́ra wa.
Bóyá wà náà ní àgbọ̀dọ̀ súnmọ́ra wa lásìkò.
Kẹ́rẹ́ ẹ̀ sàrà àgbà èèyàn kò sí súnmọ́ra.
Lásìkò yìí.
Kódà ọkọ àtayánú ilé.
Díẹ̀ díẹ̀ gan làwọn gan máa súnmọ́ra wọn. Bẹ́ẹ̀ ni.
Lálẹ́ ńkọ́?
Alẹ́ wọ́n á ti ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe kán tó súnmọ́ra wọn.
Lálẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́dọ̀ súnmọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Especially ẹni tí máa ń wọ́ ọmọ. Má ṣe distance.
Distance bíi ti bò ó.
Kọ̀gbọ́dọ̀ sí distance lálẹ́.
Láíláí.
Kẹlẹ́wọ̀n ṣàánú.
Àmín.
Àkúkú ní sunkún. Àmọ̀ rẹ́rìn ayọ̀ ní lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Samuel Olúbáyọ̀ Ọlámídé, àpọ́nbẹ́pọ̀ representer tó gba skiyaski ní skiyaski. Oníjọba.
Òbíjọba Kingdom one.
Olórin ẹ̀mí tó ṣe kínni?
Tó gba skiyaski.
Tó gba skiyaski.
Tó dáńtọ́.
Tó dáńtọ́.
Àwọn eléyìí wọ́n ríran nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni.
Èèyàn gbọ́dọ̀ má ríran náà bí èèyàn bá lọ fọ́jú ní ẹ̀mí, nǹkan burúkú ni.
Nǹkan burúkú ni o.
Dédé àwọn ọdún ìwé ìròyìn lọ́kọ́ bá dàbí ẹni pé Adébójà bó káwọn èèyàn náà.
Ọjọ́ kí mi náà káwọn ará lé. Bẹ́ẹ̀ ni, ẹ ìfapá kan fò. Adégbìtà Adépéjú náà lórúkọ ti tèmi. A tún kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti tàárọ̀ ní lónìí. Gbọ́ngbà kan sí ẹ sábà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá wa bá ètò bọ̀.
Adépéjú o.
Oh.
Ìpàdé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣe ní odidi ọjọ́ 2 ó forí ṣánpọ́n o lórí ọ̀rọ̀ àwọn dókítà eléyìí tí wọ́n yanṣẹ́ lódì. Kí sì nìdí? Wọ́n ní àwọn dókítà wọ́n yarí kanlẹ̀, wọ́n láwọn ò gbàbí tí ìjọba àpapọ̀ tí ó forí ìkookò sọ̀ọ́dún sí, nítorí wípé ipò tí wọ́n wà àwọn ò fẹ́ bí ó ti rí lórí ọ̀rọ̀ àwọn dókítà ni. Wọ́n ní ẹni tó jẹ́ ààrẹ wọn, ìyún Dr. Okwaisuyi Oyilawa náà ló fọ̀rọ̀ ọ̀hún léde pé ọ̀rọ̀ tí àwọn ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n sọ ohun tí wọ́n ní Pé kò bá àwọn lára mu.
Kò bá wọn lára mu.
Ẹ wá dákun, bí wọ́n ṣe ní kò bá wọn lára mu òun, torí ibi tí ìjọba fi àdàgbà ètò rọ̀ sí náà kò fi bẹ́ẹ̀ Kò fi bẹ́ẹ̀ ṣara di dáadáa.
ṣara re. Ó ga, ó ga, ó ga.
Wọ́n àwa ké sí mínísítà fún ètò ìlera, èyí Ọ̀ságè Ẹ̀hánirè, wípé kí wọ́n dákun, kí wọ́n bá wa ṣe ohun tí ó yẹ. Bẹ́ẹ̀ náà la ké sí bàbá wa Ọlọ́run níbẹ̀ Màmúrà, ẹ bá wa ṣe ohun tí ó ṣe bẹ́ẹ̀ tí ó tọ́ tó tọ̀nà.
Tó tọ́.
Ẹ dákun, ayé yín ò ní bàjẹ́ nítorí ibú o.
Àmín, àmín.
Àwọn èèyàn ń kú lórílẹ̀‐èdè yìí o.
Ọlọ́run ní jẹ́ kí ikú burúkú pa wá.
Ọlọ́run má jẹ́ kí ikú burúkú ọkàn wá ní o.
Àmín.
Béèyàn bá dàgbà tó darúgbó, tó bá rọra kú lé ẹ̀, ó pé o.
Ìyẹn ló dáa.
Ju kéèyàn máa àwọn tí ń sìn ṣàìsàn pọ̀ lórílẹ̀‐èdè yìí.
Wọ́n pọ̀ o.
Kódà orílẹ̀‐èdè yìí gan fúnra rẹ̀ lọ́wọ́ tá a wà yìí, kọ́lọ́hún owó wa sàn ni.
Ṣàìsàn. Àmín, àmín.
Orílẹ̀‐èdè yìí ṣàìsàn. Ẹ dákun, abẹ̀yìn ìjọba, mínísítà fún ètò ìgbanisíṣẹ́ àti òṣìṣẹ́, Chris Ngige, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá ọ̀gá wa pátápátá yìí, number one citizen, ààrẹ Muhammadu Buhari ṣèpàdé tí ó fi mọ́ bàbá Ọlọ́run níbẹ̀ Mamora àti Dr. Ehanire Ọ̀ságì, ẹ bá wa bá wọn, ẹ bá wa ṣèpàdé.
Bẹ́ẹ̀ tí ń sọ náà náà ń gbọ́.
Wọ́n ń gbọ́ báwọn. Nígbà tí ìpàdé àwọn ilégbìmọ̀ aṣojú-ṣòfin bá forí ṣánpọ́n tí lókun tá a máa dúró dè, ẹ dákun, abẹ̀yìn, ẹ bá wa ṣe ìpàdé yìí, kọlọ́run sì jẹ́ kó yọrí sí dáadáa.
Àmín, àmín.
N tí wọ́n fẹ́, ẹ ṣe é fún wọn. Àwa la lówó.
Bẹ́ẹ̀ ni.
Àwa la ní ẹ fún wọn.
Ẹ fún wọn, owó wa ni.
Ṣe bówó wa ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa fún wọn náà.
Nǹkan tó wà fún náà níná ni.
Níná ni. Kì í sì ṣe ibi tí ọ̀dà lẹ́fẹ̀ẹ́ náà sí.
Àbí Ibi tó dáa ni.
Ibi tó dáa ni.
Ó sì máa ṣàwọn aráàlú láǹfààní.
Àbí àwọn aráàlú la sì nítò owó wa ti ń bẹ ní àkàtà yín o.
Ẹ bá wa ná o.
Ẹ bá wa kó fáwọn dókítà o níbi tó dáa o.
síbi tó dáa o. Àbí?
Àbí èwo wa ni?
Kò sí jà ń bẹ̀.
Kí n tì àbí kí n tì?
Owó wa ṣáà ni.
Nìṣó ńlẹ̀ ọjà ẹ̀.
Lọ́jọ́ ìwé ìròyìn Kaftan Post ni mo wà báyìí. Ọlọ́gbọ́ndìyàn ní ìjà inú ẹgbẹ́ PDP kò sẹ́yìn ipò ìbò tó ń bọ̀ ní ọdún 2023. Ó ní pé ìṣẹ̀lẹ̀ tó ń wáyé lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party jẹ́ nǹkan tí ó máa ń wáyé ní gbogbo ẹgbẹ́ pátápátá, pàápàá jùlọ bí ó bá ti súnmọ́ àsìkò tí ìdìbò mìíràn ń bọ̀. Ẹ mọ̀ pé ìdìbò ń bọ̀ lọ́dún tó ń bọ̀ àti 2023.
Ní kò bá.
Nígbà tí Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn nílùú Àbújá ni ó ti ṣàlàyé pé gbogbo ọmọ ẹgbẹ́ náà ni ó máa ń fẹ́ kí ipò ẹni tí yóò jẹ́ alága ẹgbẹ́ fún sáà mìíràn bọ́ sọ́dọ̀ òun. Ẹ mọ̀, Yorùbá, Ìgbò, Haúsá, àwọn náà máa fẹ́ àpárá wọn náà máa fẹ́ kó wà.
Bẹ́ẹ̀ ni, èmi náà ti ń wò náà pé, torí, N tí ó ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP báyìí, bàbá wò lóòótọ́, ìjà èmi mo fẹ́ wà ń bẹ̀, èmi mo fẹ́ wà ń bẹ̀ Ó ṣe yẹ kó Ó yẹ kó máa wáyé náà.
Òun ló ń lọ lọ́wọ́ báyìí. Wọn sì tí ì yanjú ẹ̀.
Kò sẹ́ni tí ó ẹnìkan ò ní fẹ́ wọ̀n kú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ò sì ní fẹ́ gbà Àwọn kan ò ní fẹ́ gbà láàbọ̀.
Ọ̀dọ̀ ẹni sì la rókó sí.
Kò béèyàn fún èrè gan lọ́kọ̀ ọ̀dọ̀ ẹ̀ ní òròkó sí.
Ọ̀dọ̀ ẹ̀ ní òrò sí.
Ẹbí wọ́n padà yanjú ẹ̀.
Wọ́n á yanjú ẹ̀.
Wọ́n padà-
Kọ́jà mọ́ ṣe wàhálà, kọ́ mọ́ fa wàhálà nínú ẹgbẹ́ òṣèlú PDP.
a máa mọ ohun tá a máa ṣe. Á pè wọ́n. Àwa máa pè wọ́n.
Ẹ yà pè wọ́n o.
Àwa máa pè wọ́n.
Ẹ̀yin oníjọba of ìjọba kingdom.
A máa pè wọ́n.
Ẹ pè wọ́n, dákun.
Tá a bá sì sọ tá ń tó bẹ́ẹ̀.
Kò sí o lórílẹ̀‐èdè yìí.
Níbi tá à ń sọ̀rọ̀.
Lórílẹ̀‐èdè yìí. Ẹlẹ́nu ẹ mọ̀yàn, ẹ tún lówó.
Lórílẹ̀‐èdè tá a wà yìí.
Báwo lẹ fẹ́ sí?
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí.
Ẹ tún rọ̀bọ̀. Kí ló tún kù? Kí ló wá sọ? Kí ló wá sọ?
Bó jẹ́ yẹ pé wọ́n ti fún mi ní fẹ́ǹsà tí mo béèrè fún.
Kí ló ń sọ nígboro ayé? Bẹ́ńsà Ẹ má worry.
Wọ́n ti fún mi ní fẹ́ǹsà tí mo béèrè fún.
Ó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Mo ti ṣílẹ̀kùn, èwo ní kọ́mọ kanlẹ̀kùn Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà.
Ó fẹ́ẹ̀ dé, ó fẹ́ẹ̀
Olúwa péjú, Jésù péjú, owó péjú.
Gbogbo náà ló ń péjú dáadáa nínú gbogbo ẹ̀.
Àjọ WAEC Wọ́n ní láti ọdún 2022, ọ̀yàn ọdún tí ń bọ̀ lọ, ẹni tí ò bá ti ní NIN kò ní lè ṣe ìforúkọsílẹ̀ fún ìdánwò WAEC. Ẹni tí ó jẹ́ ọ̀gá pátápátá ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ọ̀gbẹ́ni Patrick Aregbiam náà ni ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, WAEC ti ọdún yìí náà ni wọ́n ní yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 16 oṣù tá a wà yìí, tí ó sì parí sí ó ti súnmọ́, ó ti súnmọ́. Òní ni ọjọ́ 11, ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn nǹkan ọjọ́ ajé tí ń bọ̀ ní ọ̀fẹ́ jẹun, tí ó sì parí sí ọjọ́ 8 oṣù kẹwàá ọdún tá a wà yìí.
Ọjọ́ 11,
Wọ́n wá láwọn fi ti ọdún yìí fa àwọn tí ó ṣèdánwò létí látọdún tí ń bọ̀, no NIN, no WAEC.
No exam.
Bó ti rí lápá abẹ́wọn ní tèmi ní tèmi, èmi ń bá ní mo fẹ́ fọgbọ́n support rẹ̀ ná, àmọ́ síbẹ̀síbẹ̀ Àfi kíjọba ó ṣe ohun tó yẹ wọn ó ṣe ná lórí ọ̀rọ̀ NIN, torí mo rántí péjú, ìjọba ní NIN pé free ni. Ìyún nọ́mbà ìdánimọ̀ tá a fi gba káàdì ìdánimọ̀ tí a Wọ́n lọ́fẹ̀ẹ́ ni, ṣùgbọ́n nígbà tèmi náà fẹ́ ṣe ńgbà yẹn, mo rántí mo san 2,000.
Wọ́n lọ́fẹ̀ẹ́.
Nígbà tí mo fẹ́ ṣe, mo san ₦2,000. Bẹ́ẹ̀ ni.
Bọ́dẹ̀ ṣe ń gbà lọ́wọ́ gbogbo
bí wọ́n ṣe ń gbà ẹ̀ ṣé báwọn yìí ti ẹ̀ gba ₦2,000, aláwọn tó yẹ pé ₦5,000 ni ń gbà. Aláwọn kan ní Ìbàdàn tó yẹ pé ₦5,000 ni ń ṣe Kò yé mi o.
NIN. Wọ́n lówó wọn lọ Ní kọ́kọ́ gbowó.
Wọ́n pé bẹ́ẹ̀ bá débẹ̀, wọ́n pa àwọn fẹ́ gba owó epo. Ṣèjọba ò repo? Ẹjẹ́ á béèrè o, ṣèjọba ò repo fún wọn? Then látìgbà tá a ti wá ṣe báyìí, tá a ti gba onípépà, látìgbà wọn oní alálòpẹ́ kéde.
Kéde látìgbà yẹn.
Ṣé béèyàn bá wá gbó ní pépà, omi á máa dà sí pépà náà?
Bẹ́ẹ̀ ni, tí ó sì bàjẹ́.
Tí ó sì bàjẹ́. Ńbọ̀ bá sì bàjẹ́, kò sí bá a ti fẹ́ rí mọ́. Bẹ́ẹ̀ bá sì padà síbẹ̀, wọ́n pa wọn instead kankan print míì fún yín.
Wọ́n á tún ní kẹ́ ẹ tún wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Bí wọ́n bá tún ọ̀tí ẹ̀ ní dá yín lóhùn ni, àfi bẹ́ẹ̀ bá tún settle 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 settle. Ìjọba àpapọ̀ ní kó bójú wo àwọn nǹkan yìí, àti ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀. Ẹ ká tiẹ̀ fìjọba àpapọ̀ lọ́rùn lẹ̀, torí ìjọba ìbílẹ̀ ló súnmọ́ àwọn èèyàn wọ̀nyí, àwọn aráàlú. Ẹ jẹ́ àwò dáadáa. Àwọn èèyàn náà ó sọ̀rọ̀ lórí NIN yìí, ó gbọ́. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ẹ̀.
Wọ́n tún gbowó lórí.
Bíjọba bá lè sọ wípé nǹkan free, ọ̀fẹ́, tí ẹ sì ń gbowó lọ́wọ́ àwọn aráàlú, ṣéjọba ò sanwó epo fún wọn?
tó sì ń gbowó lọ́wọ́ àwọn
N tà ń sọnù ká ní pé iná bá wà, iná tiẹ̀ wà, iná wà.
Bí iná wà gan, wọ́n tún gbowó.
Wọ́n tún gbowó epo.
Wọ́n láwọn àwọn ṣáà fi nǹkan sẹ́nu.
Bí ẹni pé wọn ò gbowó oṣù. Ẹ wo, àwọn nǹkan kan ti bàjẹ́ lórílẹ̀‐èdè yìí.
Kì í ṣe pé Buhari nìkan ni
Buhari, bàbá Buhari ò tiẹ̀ ṣe nǹkan
àwa gan láàrin ara wa, kí ni à ń ṣe gẹ́gẹ́ bí aráàlú?
Àwa là ń kó bára wa.
Àwa gan ni nígbà tí bẹ̀rẹ̀ náà nù.
Ẹ tálíkà ẹgbẹ́ tálíkà ni ọ, tálíkà làwa náà
ara wa jẹ.
Èmi àti ẹ̀ máa sọ pé kò sólówó kan tí èèfẹ́ ṣàánú àwọn tálíkà tí ń ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ ní wèrè èèyàn. Ẹ̀yin máa wò, bẹ́ẹ̀ bá lọ lé olówó kan, tálíkà ní ń bẹ lẹ́nu géètì o, torí pé kò fẹ́ kẹ́ wọlé náà, alẹ́ olówó yẹn ń sùn lọ́wọ́.
A ní kò sí nílé.
A ní kò sí nílé. Òun náà ni láì ṣe pé wọ́n fún un nírú àṣẹ, torí pé tálíkà ẹ̀ ń fẹ́ kí tálíkà ẹgbẹ́ wọn ó làlùyọ, which is not right.
Very wrong.
It's not right.
Very, very wrong.
It's very very wrong. Kì í ṣe ohun tó dáa rárá.
At all.
Adépéjú, ìwọ náà wò sẹ́ni tí ò tí ì jẹun yó, ẹni tí òbí rẹ̀ ń wówó tí ó fi sanwó iléèwé.
Òbí mi ò tiẹ̀ ti gba pension látọdún mélòó báyìí.
tí Lẹ́tọ́ ní kó lọ mú 2,000 wá tí ọmọ rẹ̀ ó fi ṣe WAEC.
WAEC. Lẹ́yìn ìgbà tó tún sanwó WAEC, Wọ́n á tún sanwó káàdì fún NIN.
tí ó ti sanwó WAEC. NIN. So èmi fẹ́ kí àjọ WAEC kí wọ́n bá ìjọba sọ̀rọ̀, kí wọ́n rò dáadáa. Nígbà èèyàn bá bímọ márùn, kí gbogbo wọn máa lọ mú 2,000 wá, mo ní kó ti rí ₦10,000 Lásìkò tá a wà yìí, èmi àti Rachel Roberts ẹ ajáde lálẹ́ àná pé káàkiri ẹ̀ bọ́ sí pé ńgbà ebi ìdè o, pé kára ohun tí a jẹ o, 1,000, 1,000 n ta ṣe ni o, kò sí gáàsì ńbẹ o, kò sí kíní ńbẹ o, 1,000 ò tó wá ara ohun tá a jẹ.
Ó di 10,000. Lásìkò yìí. Èé, pẹ̀kan jáde.
Lẹ́nu méjì pàkàn bọ́ síta ọ̀dọ̀ wa tí ì ṣe pé bóyá a lọ sí kílọ̀bù o.
Láì lọ patí.
Láì lọ patí, 1,000 ò tó ara nǹkan.
ẹgbẹ̀rún Kan.
Kò tó ara nǹkan. A nílò láti manage láti nígbà tí irú yìí ò bá ń ṣẹlẹ̀, tẹ́yìn tún ní a máa mówó NIN wá.
2,000, 5,000.
5,000 alá òní kíni àníbi tó tiẹ̀ wá lé dé báyìí nísìn, ibi táwọn èèyàn pọ̀ dé níbi NIN o, ẹ tún ní láti ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ máa bribe àwọn kan kí ó tó di pé ẹ débi tí ẹ ti ṣe. Ń bọ̀ jẹ́ pé rò ló pọ̀ lọ bìbà yìí, àwọn tí ń sì tún wá ń dá wa lóhùn náà, ọ̀pọ̀ nù wọn ò tún wà more enlightened, wọn ò mọ̀ dáadáa nípa iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Bíi kí wọ́n sọ network, ọmọ pé network a máa ṣe ségesège.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí network bá ti lọ, eléyìí tá a fi change sí network míì,
míì àwọn àdúró sójú ẹ̀.
Wọ́n dùn sójú nígbà wọn ò mọ̀ ẹ́ ń tà ń sọnù. Ká ní pé kì í bá ṣe pé ọ̀gá bá mi rọ́gà lọ́pọ̀lọpọ̀ fi ń gbaṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bó sì ti ń bàjẹ́ lọ́nu.
Ntí ibi tí ti wà
bàbá àwọn tó kójú òṣùwọ̀n tí wọ́n ríṣẹ́ tó ń fa àwọn tí wọ́n kójú òṣùwọ̀n sí.
tí wọ́n ríṣẹ́ Bẹ́ẹ̀ ni, ẹni tó gba oyè nínú ìmọ̀ ayélujára tó yẹ kẹ́ ẹ gbé síbi tí Irọ́ o.
Yóò tún tẹ kọ̀ǹpútà.
Irọ́ o, ẹni ọkà primary six ọ̀sà ti mọ̀ọ́yàn, òun ni wọ́n wà Ha, pé káwọn iná káwọn yìí náà má rí iṣẹ́, àmọ́ iṣẹ́ tó yẹ wọ́n máa ṣe ọ̀tọ̀ ni.
Òun náà wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, àwọn tó yẹ kó wà níbi ìgbọ́n nǹkan, àwọn tó dángájá ló yẹ kó wà ń bẹ̀.
Ẹni ó ṣe Yorùbá tí ń bẹ ń báǹkì.
Kì í ṣe pé Kí ló ṣe ń bẹ̀?
Ẹ wò.
Bàtà ti mọ̀ pé yóò lo calculator, ṣé calculator nìkan ni?
Kọ́lọ́hun ó ṣàánú wa.
Nọ́ńtẹ̀ báǹkì ni.
Ọlọ́run ó ṣàánú wa.
Àmín. Orílẹ̀-èdè yìí.
Ohun téèyàn ò bá mọ̀, ẹ jẹ́ á mọ̀ pé kò mọ̀. Ṣé Buhari ní ń gba 2,000 lọ́wọ́ wa?
Torí gbogbo ẹ̀ Buhari.
Buhari kátó ṣẹlẹ̀ ẹ Buhari wọn á lókè ló ti wọ́ wá, òkè wo ló ti wọ́ wá?
gbogbo ẹ̀ Ó ṣàyàn àwọn aṣojú ọ̀hún gan-an náà ń da gbogbo ẹ̀rú.
Náà ń da gbogbo ẹ̀rú. Ọ̀dà bẹ́ẹ̀ bá lókè ló ti wọ́ wá, ṣé Buhari ló ní wọ́n máa gba two two thousand?
Àbí Buhari ló ń tẹ system?
Àbí Buhari ní ń tẹ system? Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a fi ń kó bára wa lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ kan a kàn ń pe ìjọba, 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 ìjọba sí Gbogbo ẹ̀kọ́ níjọba.
Gbogbo ẹ̀ náà kọ́ níjọba. Gbogbo ẹ̀kọ́ níjọba.
Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ jẹ́ pé ọwọ́ wa ló wà. Ẹ rí nígbà táwọn èèyàn bá ń pè nísìnyí, ẹ rí páwọn èèyàn máa testify, wọ́n máa fi ẹ̀rí hàn wípé ah, nígbà táwọn náà lọ ṣe o, ẹlòmíì ₦500, ẹlòmíì ₦1,000, wọ́n sápá àwọn fẹ́ gbowó epo.
Bẹ́ẹ̀ ló rí.
Ẹlòmíì wọn yóò sọ wọn ò ní sọ pé àwọn fẹ́ gbowó epo, wọ́n pè é ẹ ṣé tẹ bá lọ kíní ẹ ní fáwọn ní nǹkan kan, àfi bí ọlọ́pàá nírònà.
Ó ga.
Àfi bí ọlọ́pàá nírònà. So, ẹ dákun.
Ó tojú sú ni.
Ó tojú súyàn. Bóyá bí ẹ̀yin èèyàn bá ń fi ẹjọ́ àwọn tí ń bẹ lágbègbè yín, bí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, ẹ fẹjọ́ wọn sùn.
Ẹ fẹjọ́ wọn sùn káwọn tó kù lè kọ́gbọ́n látara wọn.
Káwọn tó kù lè kọ́gbọ́n. Kì í ṣe pé bóyá ẹnìkan ni ká má sọ pé mi ni mo gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó wà nídìí iṣẹ́ tó yẹ kó máa ṣe dáadáa tí ń hùwà ìdá, òun náà mọ̀ bí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀, kò ségun ní ò dáa, kò ségun lọ́wọ́ ẹni tí tó fẹjọ́ rẹ̀ sùn.
Òun gan mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa.
Ìkan làwa ń sọ yìí, mò ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo o. Ondo ni mò ń sọ o.
Ó ga, kọ́lọ́n ṣàánú.
Ó níjọba àbílẹ̀ bẹ́ẹ̀ náà sì ní nípínlẹ̀ Ọ̀yọ́, nìbàdàn. Ẹnìkan sọ fún mi nìbàdàn pé nígbà tó ń fẹ́, nígbà tá a ní ẹ lọ ṣe kínní NIN, ó ní ó nígbà tó ń wò ní 5,000. Mo ní owó kínní?
Tíjọba sì lọ́fẹ̀ẹ́ ni.
Ó ní ó ní kò mà sí ọ̀fẹ́ ń bì. Mo ní ẹ̀ẹ́n.
Ó ga o.
Ó lágbára o.
Ó lágbára.
Èmi ní èmi tiẹ̀ tó rò pé báyà wọn àwọn tí wàá tún ń gbà wá, àṣé tí a tún rọrùn.
Ó tún rọrùn, àwọn kan 5,000.
5,000.
Àwọn tó wà lówó, báwo làwọn ṣe wá fẹ́ lọ ṣe Ìyẹn tó láti domi tútù sí wọn lọ́kàn.
Bóò ni wọ́n sì wá ṣe é bí wọ́n bá sì lọ bẹ̀ Ẹ wá mọ nǹkan tó wá ṣẹlẹ̀, bí wọ́n bá wá wà ń bẹ̀, àwọn wọn wà wà ní òrùn látàárọ̀ dálẹ́, wọ́n lè lọ fódìdí ogúnjọ́. Ṣé ẹni tó wà nínú òrùn látàárọ̀ dálẹ́ tó yẹ kó lọ bí iṣẹ́ ni ó tún padà lọ lọ́la? Ẹ má jẹ́ àmà àwọn nǹkan kan wà tó jẹ́ pé a fi ń kó bá àbọ̀mọ tó yẹ kó lọ léèwé, tó yẹ kó kàn débẹ̀ pé ah, ọ̀yà o, within kò yẹ kó kọjá ìṣẹ́jú 2.
Ó tán.
Kíní yóò lè Kọ́kàn kọrúkọ kákọrúkọ wa, iye ọjọ́ bí wa, nǹkan kan, kódà bẹ́ẹ̀ fún wa lọlé gan, kẹ̀kàn ẹ gba fọ́ọ̀mù o, ẹ lọ fill ẹ o, ẹ mú wá o, kádẹ̀ mú dé ọ̀dà, ẹ print, ẹ ti fi sí, ẹ print ẹ, ọ̀yá ẹ gbà, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò le. Ó tán o. Tó bá tán.
Kọ́lọ́hún ó ṣàánú wa ni.
Àmín.
Bí ìyún ṣe rí lápá abẹ́ ọ̀nà ìṣó ńlẹ̀.
Oyè tó yẹ kí ó bọ́ sí ọwọ́ Sẹ́nẹ́tọ̀ Rochas Okorocha ní ìlú kan nípínlẹ̀ Ògùn ti bọ́mọ lọ́wọ́ báyìí.
Látàrí àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kan bàbá òun ni ó jẹ́ kí Ló jẹ́ kí ìyún
Lọ́wọ́lọ́wọ́. Ọba wọn yá yí ọkàn padà pé kò sí tó jọmọ́ pé ọjọ́ ti yẹ o, ọjọ́ ti yẹ.
Àfún yín lóye mọ́.
Bẹ́ẹ̀ bàbá tó wà lóṣogbo, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, wọ́n ní pé ó máa ń rí bẹ́ẹ̀ pé fún àwọn ìdí kan tàbí òmíràn, Bó ṣeé ṣe kí àwọn ìdí kan wà tí ọba yẹn fi rí pé Kò yẹ kó rí bẹ́ẹ̀ lásìkò yìí, pé kí Rochas Okorocha náà sì ti sọ nǹkan kan lé ọ̀rọ̀ náà Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ tó ń bọ̀ ló yẹ kí oyè yẹn wáyé.
òmíì. Kò yẹ. ọ̀rọ̀ lórí. Ìwúyè wáyé.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ní báyìí
Àti ìmọ̀
Bó ṣe ẹ mọ̀ ṣe á sọ̀rọ̀.
Nínú ìwé ìròyìn Punch mo ti rélé Adépéjú.
Ó dáa.
Ilé ẹjọ́ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gba àwọn babaláwo àti olórí àwọn ògbóni nípínlẹ̀ rẹ̀, ìpínlẹ̀ ọmọlúàbí nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gbà wọ́n lálejò látàrí pé wọ́n lo ẹnìkan fún oògùn owó. Jẹ́ kí n kà á o. Babaláwo kan tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ifáṣeun Afọlábí, àti olórí àwọn ògbóni kan ní Ìkìrun eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ifádáre Afọlábí, ní àná náà ni wọ́n fi ojú hàn nílé ẹjọ́ pé wọ́n pa ọmọ ọdún 35 kan, wọ́n wá pín ẹran rẹ̀. Àwọn míì náà tún wà ń bẹ̀ tí wọ́n bíi Badmus Shakiru, Kabiru Adeleke, Maruf Olóyèdé àti Oseni Mukaila. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ní wọ́n jọ pàdé àpò pọ̀ tí wọ́n ṣiṣẹ́ bí àwọn méjì tí àkọ́kọ́ òun ni wọ́n pàdé àpò pọ̀ tí wọ́n bọ̀, àwọn yòókù wọ́n bá wọn pinnu ẹran èèyàn.
Láìṣe ẹranko.
Ṣe ẹ jọ, Buhari ni kó máa bọ̀ wálé yín wá sọ yín.
Ó ga o.
This is
Àwa gan-an, àwa èèyàn gan-an tájára lù ú.
Ẹ jọ, ẹ má bínú o.
Tiwa gan pọ̀.
Agbébọn ló wá pa wọ́n, ṣàgbébọn ló pa á. Kí là ń bá ká?
Kí là ń bá kiri?
Kí là fà tí ò tó tá à ń fi gọ̀gọ́ fà lórí owó yìí?
Kí là ń wá Owó tá a mú wáyé tá a sì ní mú lọ.
tá Nǹkan ẹyọ kan tí mo mọ̀ pé èèyàn mú wáyé tí ó mú lọ, ìlà ni. Ìlà ni. Irú èmi ní ìsìn ìmúlà wáyé ìmúlà lọ. Kákan ẹ àṣẹ anírẹ́rìn.
Ara ma ẹ̀rín náà láti Ọlọ́run má jẹ́ àrí ìbànújẹ́ o.
Ìbànújẹ́, Ọlọ́run má jẹ́ ìbànújẹ́. Ṣé Buhari ni ó wà? Ṣé Buhari ni ó wà sínú ilé wa ni ó máa wá aṣọ wa?
Àbí Buhari ló rán wọn ṣẹ́ pé kán lọ.
Ọlọ́run, Ọlọ́run, Fákáyọ̀dé Fálórí ọmọ sílé, ọ̀rẹ́ mi àtàtà, ntọ́lọ́run fi dá wa kan nu. Kírísítẹ́nì tó gbójú dáadáa, onígbàgbọ́ lèmi, òun babaláwo tó sán. Nínú gbogbo ọ̀rẹ́ tí mo nígbà tí mo wà ní fásitì, èmi àti Fákáyọ̀dé la close jù. Babaláwo tó dáńtọ́ ni.
Ẹ fi wò pé babaláwo irọ́. Àwọn gan, àwọn babaláwo kan tèmi gan mọ̀ nílé ìwé, wọ́n dájà àwọn kírísítẹ́nì míì Ẹ mọ̀ parọ́.
míì lọ. Kódà Mo ti rí
Ẹ máa rí pé àwọn tó ń ṣe ìwà bàjẹ́ yìí, bí ká rí pé mùsùlùmí, kìrìsìtẹ́nì.
Irú eléyìí báyìí ń ṣe ká tiẹ̀ sọ pé babaláwo làwọn eléyìí báyìí ní í ṣe.
Àwọn tó lọ tán wà lára wọn náà Ẹ máa rí pé
náà nǹkan. Ẹ jẹ́ àkọ́, ẹ jẹ́ àwòrán, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́.
Ẹ má jẹ́ a máa fi ẹ̀sìn ṣe nǹkan. Mùsùlùmí a máa hùwà bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Onígbàgbọ́ a máa hùwà bàjẹ́, babaláwo a máa hùwà bàjẹ́. Ẹ sì má jẹ́ kí n tàn yín, ìwà ó yàtọ̀ sẹ́sìn.
Bẹ́ẹ̀ ni, àwọn méjì dúró gédéǹgbé.
Wọ́n dúró gédéǹgbé ni. Ẹlòmíì torí pé mùsùlùmí ló wà lórí ipò, kò wá hùwà dáadáa, a ní báwọn mùsùlùmí yẹn ṣe máa ṣe
ni. Kò rí bẹ́ẹ̀ o. Èèyàn rere wà ní kírísítẹ́nì, wọ́n wà mùsùlùmí, Èèyàn burúkú náà sì wà nú gbogbo wọn.
wọ́n wà mùsùlùmí, wọ́n wà babaláwo. Kò síbi tí ò séèyàn bí.
Bẹ́ẹ̀ni, kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
Kò síbi tí ò séèyàn bí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Béèyàn ó bá gbẹ̀sìn, kó kọ́kọ́ yẹ̀wà rẹ̀ wò ni.
Ìwà gangan, àwọn kan gan gbàgbọ́ pé ìwà lẹ̀sìn.
Ìwà lẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣẹ̀sìn ni wà, ìwà gangan lẹ̀sìn.
Ìwà lẹ̀sìn.
Ẹlòmíì bẹ́ẹ̀ bá wò báyìí, bí wọ́n bá ti jágèlè méjì bí ìyá kínní kan báyìí nísìn.
Bí ìyá ṣọ́ọ̀ṣì.
Bí ìyá ṣọ́ọ̀ṣì.
Ìwà ni wọ́n sì burú jù.
Ó burú jáì.
Hey, lọ sí ṣọ́ọ̀ṣì lọ.
Ẹlòmíì Kìmọ́ọ̀rù rẹ̀ yóò kanlẹ̀, yóò bolẹ̀, Yóò tún máa wọ́lẹ̀ tí wọ́n máa pé ká ẹ ẹ anakumu ńlá bàbá, anakumu ńlá.
Yóò bolẹ̀, yóò tún máa wọ́lẹ̀.
Bẹ́ẹ̀ sì rèé, kìnìún inú igbó ọ̀dà jùlọ.
Iná mọ̀ rárá.
Iná mọ̀ rárá. Babaláwo mi ní ọ̀kẹ́tẹ̀ ìfẹ́ báyìí ní wọ́n máa gbé bẹ́ẹ̀ sì rèé.
Yóò mọ gbọ́ pẹ̀lẹ́ janlẹ̀.
Ní wọ́n máa
Irọ́ gbogbo ẹ̀ lórí irọ́.
Ọ̀pẹ̀lẹ̀ òun bá sán mọ́ lórí oníkàtìkàtì.
Àwọn onírọ̀rùn.
Àwọn onírànràn kọ́lọ́wọ́n ṣàánú wa.
Àmín,
Ẹ̀yin náà wò ó báyìí. Wọ́n tún pa yín lẹ́kún.
Ẹni ẹlẹ́ni.
Àwọn ẹbí yìí wọ́n ó tún máa fi.
Bọ́yọ̀ tiẹ̀ lọ́mọ, ó níyàwó ńlé báyìí.
Kò ṣe ní lọ́mọ 35, kò ṣe ní lọ́mọ, kò ṣe ní níyàwó ńgbà tí ọjọ́rú wa yìí.
Ẹ̀yin náà wà kànṣe kan. Eléyìí tẹ́ ṣe tó.
Kí n tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ gbéyàwó.
Ìṣẹ̀lẹ̀.
Lójú ìròyìn Kaftan Post mo ṣì wá báyìí. Ọmọ ọdún 21 kan gba ìdájọ́ ikú nítorí pé ó jalè ní ṣọ́ọ̀bù oògùn. Ẹ jẹ́ n kà díẹ̀. Ọmọ ọdún 21 tí orúkọ rẹ̀ ń jẹ́ Ekemini Edet ti gba ìdájọ́ ikú nílé ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Uyo. Adájọ́ àgbà Okon Okon náà gbé ẹjọ́ náà kalẹ̀ pé ọmọ òun já ilé oògùn Mi Aman lólè. Ìròyìn sọ pé ọmọ náà jẹ́wọ́ pé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó jalè ní ilé ìtajà ọ̀hún. Ilé ìtajà náà wà ní òpópónà Aka.
Kí ló jí? Kí ló jí?
Wọ́n jẹ́ ẹ̀sọ̀ kan tó jí wọ́n Ó jalè, wọ́n sì nìkan lọ yẹgi fún un.
Ẹ wá gbọ́, ó jalè. Ó jalè. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ka ètò ìdájọ́ tí wòlíì kan sọ̀rọ̀ lánàá, Primate Ayọ̀délé.
Bẹ́ẹ̀ ni, mo kàròyìn ọ̀hún.
Ọkàròyìn wọn tí wọ́n ní pé Ọlọ́run ní ń bínú sórílẹ̀-èdè wa Nàìjíríà nítorí àìsí ìdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti ẹ̀sọ̀ nǹkan tó jí.
Ah, ah, èèyàn Ó jalè, ẹ wá ní wọ́n lọ yẹgi fún un.
Wọ́n kàn ló jalè.
Ṣọ́pá àyàn.
Ẹlòmíì sì ti ń jí bílíọ̀nù bílíọ̀nù láti 1980.
Àwọn tí wọ́n jí bílíọ̀nù bílíọ̀nù tí wọ́n wá síwájú yín kọ́.
Wọ́n yan fanda, wọ́n rìn.
Wọ́n yan fanda.
Kò sí nǹkan kan tó ṣe wọ́n.
Kì í ṣe pé àwọn sọ́pọ́ọ̀tì olè o.
Bẹ́ẹ̀ ni, àmọ́
Àṣẹ onígbọ̀wọ́ fún olè àbí a sọ pé olè dáa. Ọmọ ọdún 21 ó jalè, fine. Ṣé yíyẹgi fún lókun ṣọ́pá àyàn?
Kó pààyàn, òfin ṣáà ní pé ẹni tó bá pààyàn, pípa ni. Eléyìí ò pààyàn.
Kò pààyàn, ó jalè.
Jalè ni.
Ẹ jẹ́ á béèrè, kí ló mú tó ìjalè yìí? Kí ló jí?
Tó bá jẹ́ pé oúnjẹ ni, ebi ló pa.
Bẹ́ẹ̀ ni.
Bí ìbá wa so oúnjẹ ní tó jìun, ẹ fi ẹ̀wọ̀n tó tọ́ ẹ fi fún Fún ẹ̀ṣẹ̀ yẹn.
àtẹ̀yí tó yẹ fún ẹ̀ṣẹ̀ yẹn.
Ẹ rí dáadáa pé bóyá torí pé ẹni tó ní iléeṣẹ́ òun ní ẹsẹ̀ bó láti yẹgi fẹ́ni tó jalè.
Bóyá wọ́n tẹ̀ parọ́ mọ́ gan ni, mi rò pọ́n ṣèwádìí ọ̀hún dáadáa.
Àbí kọ́lọ́wọ́n dákun kó ṣàánú wa.
Àmín, àmín.
Ìbànújẹ́ òkùnkùn ní dé bá wa.
Àmín, àmín, àmín.
Àbẹ́ẹ̀ rí nǹkan tí mò ń ò rí nǹkan tí mò ń sọ báyìí.
Ọ̀rọ̀ yẹn buni lára.
Èèyàn jalè.
Kí ló dé lórílẹ̀‐èdè yìí?
Àwọn tí Àpé ohun tí ilé ẹjọ́ ṣe bí wọ́n ṣe dájọ́ ọ̀dà o.
Àmọ́
Àmọ́ àwọn kan ń bẹ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ti jí tírílíọ̀nù tírílíọ̀nù tírítírí làwọn ń jí.
Nǹkan kò sì ṣe wọ́n.
Nǹkan kan ò ṣe wọ́n.
Tán bá ti gbé díẹ̀ lẹ̀ fáwọn Fáwọn kan, ẹ mọ̀jà sọ pé Fáwọn kan.
Fáwọn adájọ́. Fáwọn adájọ́ Bí bàbá ṣe sọ ni Fáwọn adájọ́ kan.
Wọ́n á parí ẹ̀ síbẹ̀.
Wọ́n parí ẹ̀ síbẹ̀. Irú adájọ́ nòkó nòkó tó dájọ́ ìbáyìí nísìnyìí, ká gbà pé bàbá kò gbà bọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Adájọ́ mi bí wọ́n bá ti gbowó fún Ó parí.
Ó parí.
Ibi tí ọ̀yẹ́ wọn dájọ́ sí, Wọ́n sì ń gbọ́ sí jẹ́ pé agbẹjọ́rò tí ń dìfẹ́ǹdì ẹni náà, wọ́n sọ pé, wá, 10 billion rèé, ó fẹ́ lówó àbọ̀ fẹ́ ṣiṣẹ́?
Wọ́n á dájọ́ sí. Jẹ́ fún ní 10 million bẹ́ẹ̀.
Ó fẹ́ lówó àbọ̀ fẹ́ ṣiṣẹ́? Wọn kà owó mọ́ wá wá bí n tí ó jẹ́ kórílẹ̀-èdè wa kó lójú dáadáa nu.
Bẹ́ẹ̀ni, dáa ni.
Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́nà.
Bẹ́ẹ̀ni, ká lọ sẹ́mi mu.
Bá a bá padà dé, ìròyìn sì pọ̀.
Ìròyìn sì pọ̀.
Àkàkà wọn lérè fẹ́. Ìkan bẹ́ẹ̀ méjì ní EFCC, wọ́n kó inú ìwé ìròyìn Punch, wọ́n kó àwọn afurasí kan lọ ilé ẹjọ́ látàrí 425 million naira tí wọ́n lu àwọn ènìyàn ní jìbìtì lórí ẹ̀rọ ayélujára.
Ayélujára.
Ẹ̀yin náà mọ̀ ṣọ́ra yín o.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ àdókè lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
À ń lọ,
À ń bọ̀ àti dé.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ Oòyè, Ifẹ̀ Oòdáyé, ìlú ojúmọ́ ti ń kárí ayé. Kò dá ìbẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òye. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé ìtàn ìṣẹ̀ǹbáyé ogún ológun. This and drinking rituals of sacrifice, drama,
Lórí ayé ni wọ́n jẹ́ nífẹ̀ẹ́ Àìwá forí balẹ̀ bọ́ ni o lórí ayé.
reverence, The Dawn and the Dusk. Wọ́n bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn àwọn tó rẹwà.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo ńgbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléré tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi hàn dé rẹ bá mi mú jó. Ẹ̀yin ẹ̀mí tí wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Adúpẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run.
A tún padà dé.
Adé.
Kó tó di páwọn èèyàn mọ̀ pé wọlé, yá tètè ka àwọn àwọn ìlérèfé Nínú ìwé ìròyìn wo níbẹ̀ ẹ nìṣó lẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwọn ìròyìn. Bẹ́ẹ̀ni. Lójú ìwé ìròyìn Tribune, mínísítà fèrè ìdárayá torúkọ rẹ̀ ń jẹ́ Sunday Dare sọ̀rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìdójútini tó wáyé ní Tokyo ti Olympic.
Ẹ ó yé mi, ti Olympic ni.
Táwọn kan ń fọṣọ lórí ẹ̀rọ ayélujára, aṣọ Sport náà fọ́ lórí ẹ inú ń dojú tì yàn.
Ó dojú tì
Wọ́n ní pé àwọn tí wọ́n wà nígbọnú sport lórílẹ̀‐èdè, pé wọ́n fún wọn ní àwọn aṣọ tó yẹ, àwọn tó
Wọ́n ṣe lè sọ pé ó dojú ti àwọn?
Ṣé bí wọ́n tó lọ, ṣé wọ́n rí wọn?
Nígbà tí wọ́n lọ ń bí, wọn ò ṣe kó aṣọ bíi mẹ́fà mẹ́wàá mẹ́wàá fún wọn. Ọ̀dà.
Ṣé wọ́n la máa ní òsì ni?
Ṣé yóò wà, ṣé ẹni ẹlẹ́ni yóò wà wọṣọ kan ṣe kìíní ní ìsìnkọ̀ wá ní fọ̀?
Àbí?
Àbí?
Ó sì tún ní mi ṣe lọ́la.
Ó sì tún ní mi ṣe lọ́la.
Bóyá aṣọ kan tiẹ̀ ná fún wọn.
Kí a má sọ̀rọ̀ lórí pé ó dojú tì wọ́n.
Wọ́n ní
N tó yẹ wá ni wọ́n ṣeun nígbà tó yẹ pé n tó yẹ ká ṣe àní ṣe é.
Àṣe.
Ẹ jẹ́ kí n ka eléyìí, àwọn èèyàn ti ń pè. Ọkùnrin kan, ọmọ ọdún 28 náà ni wọ́n ti bẹ́ẹ̀ ni wọ́n ti ọwọ́ òfin ti mú báyìí nínú ìwé ìròyìn Punch. Wọ́n ní ó jí ọmọdébìnrin kan, ọmọ ọdún 15 gbé, ó sì ṣe bẹ́ẹ̀, ó bá a lò pọ̀, ó fipá bá a lò pọ̀, ó tún wá ń béèrè owó ìdásílẹ̀. Èyí òun lápá abẹ́ òun nìṣó ńlẹ̀.
Kò dín ní 1,081 èèyàn àwọn Boko Haram, ọmọ ẹgbẹ́ Boko Haram, àwọn ọ̀gá díẹ̀ àti ẹbí wọn tó tẹríba fún àwọn ọmọ ogun Nàìjíríà lábẹ́ ikọ̀ Operation Hadin Kai.
Adinkai, adúpẹ́. Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà tí wọ́n sọ pé àwọn agbébọn, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún kọlu ìpínlẹ̀ Benue o. Wọ́n kọlu ìlú kan ní ìpínlẹ̀ Benue, wọ́n pa ìyá àti ọmọ mẹ́ta. Nínú ìwé ìròyìn Punch ní ìyíhùn wà.
Ìjọba Nàìjíríà ti ránṣẹ́ pé aṣojú rẹ̀ ní Indonesia fún ìjíròrò lórí bí àwọn òṣìṣẹ́ wọléwọ̀de orílẹ̀-èdè náà kan ṣe fún òṣìṣẹ́ iléeṣẹ́ aṣojú ìjọba Nàìjíríà lọ́rùn mọ́ inú ọkọ̀.
Tọ́.
Ṣe rí fídíò ọ̀hún?
Ah, mo rí, mo rí, mo rí.
Àná ní gbogbo ẹ̀ ṣàgbọ́dé.
Ó lágbára aṣọ lánàá náà.
Ṣọ́fẹ́ pa ni àbíbò kí lòun náà wá ṣe?
Nǹkan lọ́hùn.
Wọ́n ló fẹ́ lọ rajà ní o bá ṣe mú un nu.
Gbogbo ẹ̀yin zone 9 tẹ wà ní Umuahia, ẹ ti ní AIG tuntun báyìí, Assistant Inspector General of Police, ẹ ti ní báyìí. Mo kàn ní kí n sọ fún yín ni, nínú ìwé ìròyìn Vanguard nìyí ń wà ní Umuahia ní òní zone 9, ẹ ti ní yín nìṣó ńlẹ̀.
Lójú ìròyìn ìwé ìròyìn Captain Post tí mo ṣì wà, èèyàn mẹ́fà ló pàdánù ẹ̀mí wọn nígbà tí ọkọ̀ àwọn òṣìṣẹ́ aṣọ́bodè Nàìjíríà kọlu àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì nílùú Jìbìá nípínlẹ̀ Katsina. Ibi tán ti fẹ́ má àwọn tán fẹ́ tán ṣe fàyàwọ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kí Ọlọ́run má jẹ́ kí Kọ́lọ́run má jẹ́ kí ìbànújẹ́ ń tà ń sọnù.
Ìyún ṣáà wakọ̀, ó gbá àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì.
Iṣẹ́ iléeṣẹ́ aṣọ́bodè ṣe kí lẹ̀ ń wò? Ẹ wo Àwọn ẹni ẹlẹ́ni.
Àwọn ẹni ẹlẹ́ni.
Wọ́n ní Umuahia ni, kì í ṣe Umuahia ada nílùú Umuahia.
Umuahia, ó ga o.
Ẹ̀wọ̀n ìbínú. Lórí COVID-19, ìjọba àpapọ̀ ní àwọn ti gba abẹ́rẹ́ eléyìí tí ó tó 176,000 dose láti ọ̀dọ̀ J&J vaccine. Àná náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gba abẹ́rẹ́ ọ̀hún. Ìjọba àpapọ̀ náà ni ó sọ bẹ́ẹ̀. Ìṣólẹ̀.
Akíntóyè àti èèyàn 1 million fẹ́ kí àjọ UN tún ìwé òfin Nàìjíríà ṣe.
Tọ́ ìwé ìròyìn The Nation ló sọ pé a ti pa àwọn mẹ́fà nínú àwọn ọmọ ẹgbẹ́ IPOB ní Anambra. Navy ló sọ bẹ́ẹ̀, iléeṣẹ́ ọmọ ogun orí omi náà ni ó fi yín hàn. Bákan náà, Ọ̀ṣínbàjò ó ní àwọn ó parí àwọn iṣẹ́ àkànṣe tó gbọ̀ngbọ́n ní ẹkùn Niger Delta láìpẹ́ yìí. Nínú ìwé ìròyìn The Nation náà nìyún náà wà. Nínú ìwé ìròyìn The Nation bákan náà, àwọn gómìnà wọ́n fún Secondus, wọ́n fún ní soft landing. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pacify Wike pé Wike, má worry, má worry, má bínú.
PDP.
Nínú ìwé ìròyìn Daily Post náà, appeal court náà ni wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò sọ ẹni tí ó jáwé olúborí nínú ìdìbò sẹ́nítọ̀ eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Cross River lọ́la ni wọ́n ó ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi ẹnu ọ̀rọ̀ jóná. Nínú ìwé ìròyìn Daily Post bákan náà, lórí ọ̀rọ̀ ti Nàìjíríà eléyìí tí wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ránṣẹ́ sí orílẹ̀-èdè Indonesia. Ẹ wo, ìròyìn pọ̀ ń bí bàbá ní ká máa kà á, ó pọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní gbé ìpè àwọn èèyàn, àkókò ti lọ. Jọ kí wọ́n ṣe àwọn ará Umuahia.
Wàhálà wọn ṣáà pọ̀.
Wàhálà wọn pọ̀ ní kẹ́ni. Ẹ wo, yóò bá lè mi ò bí bá ṣe pè
Yóò bá ní wá, ẹ gbà bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ àwọn kéèké ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ó rè bété. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti pè, ẹ rí i dájú pé ẹjẹ́ á ṣe pàápàá. Àkókò yẹn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ, a sì ní á fún yín tán ni. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ máa o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Wọ́n ní pé ọ̀tá sọ nípa àwọn Indonesian tọ́mú Nàìjíríà.
Kí lorúkọ yín àti pé bo lẹ ti ń pè sà?
Sọ̀rọ̀.
Kí lorúkọ yín àti pé bo lẹ ti ń pè sà?
Láti Wàsíù láti Nasarawa.
Ok, à ń gbọ́ yín sà.
Láti Nasarawa.
À ń gbọ́ yín sà.
Mo ní pé nǹkan tí wọ́n ṣe fún Nàìjíríà yẹn kò dáa. Àmọ́ ní Nàìjíríà fún wa, a ní à ń sílẹ̀ fún ara wa Nàìjíríà fún wa, à pa ara Nàìjíríà. Wọ́n ní pé ọ̀rọ̀ ilé ẹgbẹ́ tó sọ̀rọ̀ èdè, ẹ̀mí ara wa kò wúlò fún àwa Nàìjíríà, à ń bọ̀ sí ìlú òkèèrè, wọ́n ti mọ̀ pé ìwà wa ni pé àtìpáyà ó ń sìnkú wa. Tó bá wo àwọn tí a mọ̀ ní Nàìjíríà sí bó ṣe gbé tíráàmì wọ Nàìjíríà, wọ́n fẹ́ pa ni. Bó ṣe lọ yìnbọn fún sọ́sọ́ gbogbo wọn lé ìbọn mẹ́fà wọn pààyàn mẹ́fà wọn bẹ́ẹ̀ tó wọ́n wá yàn wọ́n lè yìnbọn fún yàn mẹ́, wọ́n fẹ́ pa ni. Ẹ wo máyì náà, wọ́n máa jì ní pé wọ́n jẹ òun náà wọ́n fẹ́ pa bẹ́ẹ̀ nígbà wọn bẹ́ẹ̀ nígbà ọgbọ̀n tó ní kò tì bẹ́ẹ̀ tí máa náà. So many things ẹ̀yẹ Nàìjíríà pípa òjò ìjọba fún Nàìjíríà tó náà àwọn náà tó ń ṣe lọ́wọ́ wọ́n ti ń pé nǹkan ṣe ń bí ìjà. Ẹ̀yẹ bí ẹ̀yìn sì ẹ̀yìn ṣe ní Kaftan TV bí wọ́n ṣe ń ṣe pọ́pọ́tà ká níbi ọ̀gá yín ó bẹ̀rẹ̀ sí pé wá dọ́tọ̀ ló bá àmàlà wá. Àwọn àtọ́tọ́ bá rí àwọn ọmọ yín lámàlà bọ̀ níbẹ̀ yẹn ẹ̀fún ayé lọ́wọ́, ẹ̀fún ayé lọ́wọ́ kò sọ́wọ́ fún Nàìjíríà. Nàìjíríà fún Nàìjíríà fún Nàìjíríà lọ́wọ́. Ìdí èyí ni wọ́n fi ní problem Nàìjíríà ká Nàìjíríà fún Nàìjíríà lọ́wọ́. Àwọn ọmọ wa wọ́n dẹ̀ sókè lẹ́kọ̀ọ́
Ẹ ṣeun.
Gbogbo gbogbo kí ló àwọn owó rẹ̀ ń wò ní Nàìjíríà, wọn ò bá yẹ̀ ní ara wọn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Hello. Àbá. Ẹ ṣeun, Mr. Wasiu.
A ti gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ iṣẹ́ rí, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sì sọ.
Bẹ́ẹ̀ni.
Àfúnra wa lọ́wọ́ lóòótọ́.
Wọ́n láwa gan káràmásìkí ara wa.
Àbí? Àwa gan là ń fún wọn ní ọ̀rọ̀, là ń fún wọn ní ìwà tí ò dáa. Ńgbà yẹ pé ńgbà àbí ẹ wo gbogbo àwọn àpẹẹrẹ tí bàbá òótọ́ ọ̀rọ̀ sí ni, òótọ́ ọ̀rọ̀ ni gbogbo àwọn àpẹẹrẹ tí Mr.
Táwa gan rí.
Wasiu ṣeun. Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o.
Hello. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Hello, ẹ káàárọ̀, à ń gbọ́ yín.
Hello sir.
Ó dàbẹ̀ ni pé Ojú òpó wọn lò ojú òpó òun náà ni ó rí bẹ́ẹ̀.
Wọ́n lò ó.
Ẹ jẹ́ á máa ṣe pápápá. Mr. Wasiu, bí wọ́n ṣe sọ̀rọ̀ wọn yẹn, àwa náà fẹ́ kí wọ́n ṣe pápápá torí èrò pọ̀ bẹ́ẹ̀.
Torí èrò pọ̀ o.
Èrò pọ̀ bẹ́ẹ̀. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Àpótí wọn.
Yes sir.
Ojúmọ́ nù o.
Adúpẹ́ sà.
Ẹ kú ẹ kú.
Yes sir.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o.
Àti fi ẹ́ jẹ oyè ààrẹ inú pátápátá, dókítà.
Kí lẹ pè sà?
Adépéjú náà ló jẹ́ aya rẹ̀ náà o.
Ààrẹ kí lẹ pè?
Ọlọ́run jẹ́ tí ọ.
Ààrẹ kí lẹ pè sà?
Ọlọ́run wà pẹ̀lú ọ. Ààrẹ mọ̀kúnlé pátápátá.
Ọ̀dà, ẹ dákọ yín kí wọ́n lè mẹ́ni tó fi mí jà rẹ. Ẹ dákọ yín. Ẹ dákọ yín.
Ọ̀rọ̀ ẹ̀rẹ́ ìdè tí ọ ọlọ́wọ́. Orúkọ mi ní Pásítọ̀ Israel Adéwùmí láti Niger State.
Láti ìpínlẹ̀ Niger, ààrẹ mẹ̀kúnnù.
Ààrẹ kìnnú.
Láti Niger State.
Ẹ ṣeun bàbá.
Ẹ tún ti gborúkọ tuntun.
Mo ti gborúkọ tuntun. Ẹ ṣeun bàbá.
Orúkọ yóò wá pọ̀ báyìí.
Ààrẹ mẹ̀kúnnù of Nigeria. Ẹ ṣeun bàbá. Bàbá láti ìpínlẹ̀ Niger.
Ìjọba lèmi náà wà gborúkọ báyìí.
Wọ́n sọ pé wọ́n náà láya mi. Wọ́n sọ pé wọ́n náà láya mi.
Ok, first lady ìyẹn náà ìyẹn náà dáa.
First lady ni. First lady ààrẹ mẹ̀kúnnù. Ah, oyè mélòó mo fẹ́ gbà báyìí?
Ẹ̀yin nìkan, olórúkọ púpọ̀.
O ààrẹ mẹ̀kúnnù of Nigeria. Tó dókítà Ọlámídé ló nìyí. Hello, ẹ káàárọ̀ o. Hello.
Wọ́n yí ẹ̀rọ móhùnmáwòrán sílẹ̀ o, àgbọ̀ wọn.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ bí ẹ bá ti fẹ́ pe ààrẹ mẹ̀kúnnù, ẹ yí ẹ̀rọ.
Ẹ mú yín sílẹ̀ dáadáa.
Ẹ Mr. Solomon láti ìpínlẹ̀ Niger, ẹ wá dákun, ẹ fi sàtífíkẹ́ẹ̀tì tí ń dì.
Ẹ̀yin náà sì sanwó orúkọ wọn.
Ẹ invite mi wá sí ìpínlẹ̀ Niger ní pé tó a fẹ́ fún dókítà Ọlámídé lóyè. Ẹ rí i pé bàbá wa Ẹ rí i pé bàbá wa Adébáyọ̀ gan, wọ́n tẹ̀lé mi wá.
Wọ́n á jáwé oyè lé yín lórí.
Stephen Adéwálé yóò tẹ̀lé mi wá. Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ yóò tẹ̀lé mi wá. Wọ́n tó kó kámẹ́rà tẹ̀lé mi.
Tagbádá tagbádá ti fìlà ti gèlè ni.
Wípé tó, a fẹ́ fún dókítà Ọlámídé ní ààrẹ mẹ̀kúnnù orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ ṣèyún, ẹ ṣèyún.
Bẹ́ẹ̀ni.
Ẹ lé, ẹ káàárọ̀ o.
Ẹ mà kó ètò.
Ọlọ́run ní tò ó.
Ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín sà.
Ẹ káàárọ̀. Ṣé ká
Bẹ́ẹ̀ ni, Kaftan TV lẹ̀ ń bá sọ̀rọ̀ o. Hello.
Mo ní kí n kí yín ni.
Yes sir, ẹ mà ṣeun sir o. Tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Ààrẹ mẹ́tàǹkì yẹn.
Ààrẹ mẹ̀kúnnù, ẹ mà ṣeun sir o.
Ẹ̀kọ́ ètò.
Yes sir.
Yes sir.
Láti.
Hello.
Hello.
Ẹ ṣeun.
Hello sir. Ojú òpó Ojú òpó ọ̀dọ̀ yín yẹn, àwọn ọ̀gbọ́ yín dáadáa ni ó ń.
Mo ń gbọ́ yín. Èmi dẹ̀ gbọ́.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín báwọn, à ń gbọ́ yín báwọn.
Ẹ nípa ọ̀rọ̀.
Oh. Ojú òpó bóyá kó tún wa pè.
Ẹ tún wa pè, wọ́n sì fẹ́ sọ.
Wọ́n fẹ́ sọ̀rọ̀.
Ah, chai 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 chai.
Ó ká mi lára.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ wọ́n ní wọ́n láwọn kọ́kọ́ kí ààrẹ mẹ̀kúnnù. Hello.
Ẹ kú ètò, aróúnjẹ rẹ̀ láti Kwara ni.
Bàbá arójọbẹ̀ láti Kwara.
Ẹ̀lẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Ìgbìmọ̀ afọbajẹ wa ló fi ọ jẹ oyè ẹ o.
Ah, ẹ̀yin náà tún fọwọ́ sí sà láti ìpínlẹ̀ Kwara.
Ìgbìmọ̀ wa ni àjọ sọ gbogbo ẹni èmi wà ní Kwara, òun wà Niger láti fẹnu kù.
Tọ̀ tọ̀, ẹ ṣé bàbá.
Ẹ ṣeun.
Ilé iṣẹ́ yìí ó dàbí pé ilé iṣẹ́ tó gbé kalẹ̀ tó ń ṣàṣojú àwa Yorùbá, àwa mẹ̀kúnnù.
Tọ̀, ẹ ṣé bàbá.
Ká mọ tó ẹni tó wá tọ́ sí gẹ́lẹ́ tó fi sórí ètò. Tó ti Àbújá tó wá wà ní àmọ́ ibi tá a fi sí sẹ́ńtà tá a ti jáwé lé lórí.
Ẹ sẹ́ńtà tẹ́ bá ti wù yín, ibi tó bá ti wù yín ni ẹ ti jáwé lé mi lórí, kò sí wàhálà bàbá.
Ẹ ṣe yóò wù wọ́n yẹ pé ká lọ sórí sùn ilé iṣẹ́ lóńgbò gangan nígbà tí wù wá.
O ẹ ọ̀dà.
Gbogbo wọn fi pé bí torí Yorùbá la fẹ́ sọ lọ́jọ́ náà àti bàbá.
Ọ̀dà, kò sí wàhálà, ẹ̀yin ẹ̀ kàn mọ́jọ́.
Àti sọ látàná, òní náà la ti sí.
Tọ̀.
Ó máa múra oyè kalẹ̀.
Ọ̀dà, kò sí wàhálà bàbá.
Ẹ ṣeun, ẹ kú ètò.
Yes sir.
Kúrò lójoojúmọ́ lórí ètò yìí.
Ẹ ṣé bàbá.
Ẹni tó tó ṣe náà ló wà lórí ètò.
Tọ̀, ẹ ṣé bàbá.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé bàbá.
Ọmọ mi ni oyè.
Ọmọ mi ni oyè yìí, ààrẹ mẹ̀kúnnù.
Àpọ̀rọ̀ lówè ó láàárọ̀ nú o.
Àpọ̀rọ̀ láàárọ̀ nú báyìí.
Ó ga o.
Ẹ káàárọ̀ o.
Hello.
Yes sir.
Ẹ káàárọ̀ sà.
Ah. Hello.
À ń gbọ́ yín sà.
Ṣé Kaftan TV lélẹ́yìí?
Lágbára Ọlọ́run bàbá.
Àdùpẹ́ ààrẹ mẹ̀kúrò ní.
Yes sir, ẹ ṣé bàbá.
Ẹ̀yà mẹ́tò.
Yes sir.
Níbo la ti fẹ́ rí ewé àkókò tá a máa já lé lórí báyìí?
A rí lágbára Ọlọ́run, inshallah.
Yín ò lè.
Yín ò lè.
Ọjọ́ tẹ bá fẹ́ ṣe ìwúyẹ ẹ pé àwa náà àtọ̀rẹ́ ni mo ti ń sọ̀rọ̀, àkọ́bí Jésù ló bá ń sọ̀rọ̀.
Ah, àkọ́bí Jésù láti ìlú Ọ̀rẹ́ nípínlẹ̀ Ondo lọ́wọ́ dà bàbá.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Àwọn nǹkan tí mo fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho, àgbọ̀n kankan lé lórí mọ́.
Ẹ wọn tí ì ṣe ìdájọ́ ni. Ẹ rí i pé bàbá wa Akíntóyè ṣì wà ní ilẹ̀ Benin báyìí, wọn tí ì gbé ìgbẹ́jọ́ kalẹ̀. Ìgbòho wà lálàáfíà ara gẹ́gẹ́ bí ohun tá a gbọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Sunday Igboho wà ní àlàáfíà ara gẹ́gẹ́ bí ohun tá a gbọ́. Wọ́n ní kò sí ohun tó ṣe, kódà wọ́n ti gbé e kúrò ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ibi tí ọgbà ẹ̀wọ̀n tó wà, ibi ìpamọ́ tó wà ó dáa gẹ́gẹ́ bí ohun tá a gbọ́.
Ó dáa.
Wọ́n sì ti mú ìyàwó rẹ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Tó bí ìyín ò ṣe rí lórí ọ̀rọ̀ Ìgbòho nù, ẹ jáde òkè lọ́hùn àbí já máa dágbére
Bẹ́ẹ̀ni. Ẹ já mọ́ dágbére, àsìkò ti lọ o. Kó tó wá lé wa àwọn alágbára.
Àwọn ti wá lé wa.
Wọ́n á àti ààrẹ mẹ̀kúnnù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Odidi ààrẹ mẹ̀kúnnù Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣèpolówó ọjà lórí ètò yìí, ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́, nọ́mbà dókítà Ọlámídé ààrẹ mẹ̀kúnnù worldwide, òun rèé o: 080 34 86 53 42.
Bẹ́ẹ̀ni. Worldwide. 080 34 86 53 42.
Àti gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ pátápátá, ẹ sì lè bá wa dọ̀rẹ́ pọ̀ lórí ìkànnì ayélujára YouTube, Kaftan TV Yorùbá ni.
Yorùbá.
Ní orí ayélujára Facebook, Kaftan TV Yorùbá.
Yorùbá.
Ní orí Instagram, Kaftan TV Yorùbá.
Instagram.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ wá kàn sí wa lórí alátẹ̀jíṣẹ́ wa,
A rí.
A rí www.kaftan.tv, òun náà ni máa dágbére.
Ẹ̀yin ará lé, kò ní kò kí n dùn kó pọ̀ sókè báyìí náà lọ́bẹ̀ oge. A tún ti fẹ́ máa lọ fún ti tòní lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ tún pàdé wa lọ́la. Ààrẹ mẹ̀kúnnù one Àti Àánú Olúwapọ̀ Ògúnníyì ní ọ̀la òde yìí láago 11 sí 12. Adégbìtà Adépéjú lórúkọ ti tèmi. Ká tún fi re pàdé lọ́jọ́ míì. Ó dàbọ̀.
Ǹjẹ́ títí ọ̀la tá a tún máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bá yín, kò ní dé bá wa náà nílé iṣẹ́ Kaftan TV. Wọn ò ní jí yín gbé tọmọtọmọ o. Ẹkún òṣè ò ní tọ́ sí yín lágbára Ọlọ́run. Gbogbo ìròyìn ayọ̀ náà ni ó máa jẹ́ ti yín lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ǹjẹ́ tó títí ọ̀la tá a tún máa pàdé, Samuel Olúbáyọ̀ Ọlámídé, Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀rẹ́, pírẹsẹ́ńtà oníjọba of Ìjọba Kingdom One, ààrẹ mẹ̀kúnnù of the whole world náà ló ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àgbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wà.